Tó ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ̀yin tí ẹ̀ ń pariwo wọn Nàìjíríà, ayé yín ti bàjẹ́, tí yín ti ta, ó ta pàù bíi gúgúrú. Ó mà ṣe láyé o. Ẹ wo ọwọ́ mi, ṣé ẹ ti rí? Kí leléyìí? This is the new ₦1,000 note, new ₦1,000 note. Ẹ wá wò dìkejì ẹ̀. This is the old ₦1,000 note. Ẹ wo méjèèjì dáadáa. Ẹ go through ẹ bẹ̀rẹ̀ látòrí nọ́mbà. Ẹ wò dáadáa, ẹ wò. Let me put it this way. Ṣé rí méjèèjì rèé o, the old ₦1,000 and the new ₦1,000. Ṣé rí? Ẹ jẹ́ n tún fẹ́ yẹn hàn yín kẹrẹ́ yẹn. Ẹ tún wò. Ṣé rí? Ṣé rí? Ẹ kàn sọ difference tó wà nú owó yìí, ẹ sọ fún mi. Ṣé ti rí i pé orílẹ̀-èdè tó kún fún corruption ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà, full of corruption. Gbogbo eléyìí tán ṣe tán lọ change colour owó wọ̀nyí, wọ́n mọ̀ ṣe ni. They did it intentionally for certain reason that is tí ò hàn sọ́pọ̀lọpọ̀ èèyàn, tó dẹ̀ hàn sáwà. Àwa rí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tán fi change colour owó. Ó yé wa. Ẹ pàdé mi nínú program mi fully nírọ̀lẹ́ ìní, màá ṣe àlàyé details fún yín, ìtàn rí lọ́bẹ̀ tán fi waru ọwọ́ tó mú kán lọ change colour owó yìí. Òun rèé, ẹ wò, ẹ tún wò. Old one ní, ẹ wò, ẹ wò dáadáa, ẹ tún wò, ẹ wá wo méjèèjì, ẹ wò. Ẹ jọ, kí ni difference ẹ? Ẹ kàn wò dáadáa, kẹ́ view ẹ dáadáa, kí ló fi yàtọ̀? Ẹ rí i pé Nàìjíríà is a scam.